Ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá, mo kí yín. Gbogbo kíbi tí ẹ bá ti ń wò wá, mo kí gbogbo yín. Now, ìròyìn kan jáde tó kan gbogbo àwọn ọmọ Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n, tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Òun ló jẹ́ kí n jáde. Mo ti rí ìròyìn yẹn tó ti ń tàn káàkiri, kódà àwọn kan ti fi ṣe fídíò, ṣùgbọ́n fídíò tó ní í ṣe pẹ̀lú ròyìn yẹn, ó ń bẹ lọ́wọ́ mi ń bí. Ẹ mọ ohun kan tí ẹ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi tí ń lọ yẹn, tí ń lọ yẹn, òun lẹ́ ń wò yẹn. Ṣùgbọ́n màá gbìyànjú, mo máa unmute fídíò yẹn, ẹ máa gbọ́ ohun tí wọ́n ń ṣe ń bẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ tún súnmọ́ bí o, ọ̀rọ̀ tún ń bọ̀rọ̀ bọ̀. Ẹ já kọ́kọ́ bira wa léèrè kan, pàápàá jùlọ bá a bá ń sọ̀rọ̀ àwọn Miyetti Allah, tá à ń sọ̀rọ̀ àwọn àgbẹ̀, ẹ já kọ́kọ́ bira wa níbèrè yìí: ìgbà wo ni wàhálà ti ń ṣẹlẹ̀? Ṣé kìí ṣe ọdún wo ni wàhálà ti ń ṣẹlẹ̀ tó jẹ́ pé wọn ò rí nǹkan kan ṣe sí ìyẹn ìkan? Now, ṣé òní ni wọ́n ti ń sign agreement wípé àwọn ò fẹ́ kí wàhálà ó wáyé láàrin àwọn àgbẹ̀ àtàwọn darandaran, Fúlàní darandaran? Kì í ṣàná, kì í ṣèní, kì í ṣègbà kọ́kọ́ rèé. Ẹ jẹ́ ń sojú abẹ́ ń kú. Ìròyìn tó jáde, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lánàá, níbi tí wọ́n ní àwọn ẹgbẹ́ àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran, àwọn Miyetti Allah, tí wọ́n ti péjọ sínú gbọ̀ngàn gbàlejò kan tí ń bẹ ní yunifásitì ìlú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ní wọ́n ti ṣe àpérò. Kí wàá làpérò wọn dá lé lórí? Wọ́n láwọn fẹ́ wá àlàáfíà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, látàrí wàhálà tí máa ń ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní darandaran àtàwọn àgbẹ̀ tí wọ́n ń kó màlúù jẹ oko wọn. Wọ́n bá gbé àwọn ìwé jàǹrànjàǹràn kan, wọ́n láwọn ń ṣàyẹn pé kò ní sí wàhálà mọ́. Now, ẹ jẹ́ àkọ́kọ́ bira wa láwọn ìbéèrè yìí náà. Àwọn wo làgbẹ̀ tẹ́ ń wò tán jókòó yìí? Ṣé àgbẹ̀ làwọn eléyìí tòótọ́, àbáwọn olóṣèlú tí wọ́n kàn fẹ́ lo avenue eléyìí láti gbowó jáde lọ́ndà ìjọba? Àwọn wo ló organize event? Ìbéèrè kan nìyẹn. Now, àwọn àgbẹ̀ tí wọ́n dá lóró, tí wọ́n sì ń dá lóró lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, lókè Ògùn, mélòó nù wọn ló wà níjókòó? Àti wípé sáwọn àgbẹ̀ tí wọ́n ti ẹlòmíì tí wọ́n ti pa lápasáyé, wọ́n jẹ gbogbo oko ẹ̀, nígbà tí wọ́n jẹ tán, wọ́n tún mú àdá, wọ́n sá ládàá. Kódà ìmí inú wọn kò lè dáko mọ́ o. Wọ́n ti rá àwọn kan lọ sọ́run o. Ṣé àwọn yẹn ni wọ́n kó jọ, àbí sáwọn yẹn ní ó wàá jókòó tí wọ́n sọ wípé àwọn fẹ́ sáìn ìwé àdéhùn àlàáfíà pẹ̀lú àwọn Fúlàní darandaran tí wọ́n ń yọ àwọn àgbẹ̀ lẹ́nu? Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kòpẹ́kòpẹ́ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì níbi tí wọ́n ti kó ẹran jẹ oko àwọn ẹni ẹlẹ́ni. Mo rí oko ẹ̀gẹ́ èèyàn kan, wọ́n sì wú gbogbo ẹ̀gẹ́ fún màlúù. Ṣérú àwọn yẹn ni ó bá wọn jókòó? Torí pàdé tí mo rí tí wọ́n jókòó wọ́n ní South West. Èmi sì ti pe àwọn èèyàn tẹ́mi mọ̀ tí wọ́n ń bẹ lábúlé, tí wọ́n ń bẹ lóko, tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀. N ò rí èèyàn kan nú wọn tí wọ́n sọ pé àwọn gbọ́ pọ́n fẹ́ ṣèpàdé. Àwọn wo ló jókòó sínú hall tẹ́ ń wo iṣẹ́? Ṣé ìṣe àwọn olóṣèlú tí wọ́n fẹ́ lo opportunity láti wọ́ owó jáde lápò ìjọba? Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú, ẹ má gbàgbé o, àwọn Fúlàní yìí, wọ́n dàbí invader ni wọ́n o. Bẹ́ẹ̀ ni o, àwọn invader tí wọ́n jẹ́ àtọ̀húnrìn wá, tí wọ́n kàn déédéé wá, wọn ò níbi tí wọ́n ń lọ, wọn ò níbi tí wọ́n ń gbé. Wọ́n kàn kó àwọn màlúù tí wọ́n wá, wọ́n á dẹ̀ kó onú oko olóko, oko ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́, oko àgbàdo alágbàdo, wọ́n á bà gbogbo ẹ̀ jẹ́ torí pẹ́ran tí wọ́n fẹ́ jẹun. Ẹ má gbàgbé, ńgbà yí ààrẹ Buhari, wọ́n gbé rúgà wá ńgbà yẹn, ṣẹ́ ẹ gbàgbé? Wọ́n sẹ́ẹ̀lì rúgà, ṣùgbọ́n àwọn aráàlú yarí.
Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kòpẹ́kòpẹ́ yìí náà làárẹ̀ Tinubu sọ ńgbà kan wípé káwọn gómìnà, ṣe é rántí, pé kí wọ́n lọ wálẹ̀ fáwọn Fúlàní tí wọ́n fi máa daran, tí wọ́n ti máa sin ẹran wọn. Èmi wá béèrè àwọn ìbéèrè kan gbà yẹn wípé tá a bá ní ká wò ó, àwọn èèyàn tí wọ́n ń ṣòwò ń bí, èmi ò mọ̀ gbọ́ pé ìjọba mọ̀ ló mọ̀ wábi tí wọ́n ti máa ṣòwò wọn fún wọn. Èmi ò gbọ́ rí, àfi àwọn tí wọ́n ń da màlúù ni wọ́n ní ká máa wá àyè fún. Now, ó wá jọ mí lójú gbà tí mo rí gbogbo wọn ṣe bẹ́ẹ̀, rí gbogbo wọn tán tágèlè, tán dì kákàdì kúkú, tí wọ́n sọ wípé gbogbo àwọn àgbẹ̀ tí ń bẹ ní South West làwọn jókòó sílùú Ìbàdàn, làwọn fẹ́ wá ètò àlàáfíà. Ṣé lọ́wọ́ àwọn invader? Ṣé ẹ gbàgbé pé invader ni wọ́n? Bẹ́ẹ̀ ni wọ́n rìn wá látọ̀run rìn wá. Tẹ bá dẹ̀ wo gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí ìgbà tí wọ́n fẹ́ lé ní kúò, ọ̀rọ̀ kan tiẹ̀ ti dùn sọ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, good, ní Ìfẹ́lódún local government ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Wọ́n fún àwọn Fúlàní láàyè wípé òkè ilẹ̀ wa àkókò tí lò ó yá, ẹ kó màlúù bẹ́ẹ̀, máa da màlúù yín. Ṣùgbọ́n àkọ́dí tó ń tí mo kà, wọ́n láwọn tán fún wọn ńlẹ̀, wọ́n ní wọ́n ṣàdéhùn fún wọn wípé ẹ wá gbọ́ o, àwọn èèyàn wa tán nílẹ̀, bí wọ́n bá ti dé, ẹ kúò lórí ilẹ̀ wọn o. Ṣé ń gbọ́ mi? Ẹ kúò lórí ilẹ̀ wọn o. Àwọn ẹni tó nílẹ̀ bá dé, wọ́n láwọn náà fẹ́ wá dáko. Ẹ mọ̀nà táwọn Fúlàní ń sọ́nà, wọ́n dẹ̀ dọdẹ wọn, dọdẹ wọn, dọdẹ wọn, dọdẹ wọn títí tó fi di pé wọ́n lọ ká ẹni ìyẹn mọ́lé lóru. Wọ́n tán páwọn fẹ́ ṣèpàdé ni. Bí wọ́n ṣe tán jáde tán, wọ́n ṣínà àdábo àtìláwí ni tí wọ́n fẹ́ pa á. Alàgbà yẹn ń sọ̀rọ̀ nípínlẹ̀ Kwara ní tí mo sọ, Ìfẹ́lódún local government. Ẹ̀yin tẹ́ ẹ bá kàròyìn, ẹ̀ ti rí, gbogbo ìwé ìròyìn ló gbé. Máa yẹn sọ pé owó tó ń ti ná láti má jẹ́ kó ń dèrò ọ̀run ọ̀sán gan pẹ̀lú gbogbo àwọn ọgbẹ́ àpá ńláńlá tí ń bẹ lára òun, òun ti ná more than 1.5 million. Àti gbòòrò ìlú Èkó lẹ́nu yẹn ti lọ lé kó fẹ́ lọ dáko. Now, àwọn kan tó wá kóra wọn jọ ń sìn, wọ́n láwọn ní ẹgbẹ́ káràkátà, ẹgbẹ́ farmer ní South West. Wọ́n wá pe president àwọn Miyetti Allah, wọ́n ní ẹ máa bọ̀ o, àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ ṣe àdéhùn. Ẹ gbọ́, eré kí lajá ń bẹ́kùn ṣe? Àwọn tí wọ́n ti sọ dèrò ọ̀run, àwọn tí wọ́n ti sọ dẹdun arinlẹ̀, kí ni ìpín wọn? Torí tẹ́ ẹ bá wo àwọn tó jókòó bì, tẹ́ ẹ wo àwọn tó jókòó ní wọ́n lù tẹ́ ń wò yìí, tí wọ́n ń sáyìn kìíní tí gbé tẹ́ ń wò yìí, ẹ lè sọ pàgbẹ́ làwọn eléyìí? Ṣé kì í sáwọn èèyàn kan láàrin àwọn olóṣèlú nẹ́kàn kóra wọn jọ pé okay, let's just pretend as àgbẹ̀ ẹ, àbí káwọ́wọ́ jáde lápò ìjọba, àkókò tiwa náà rèé? Ẹ má gbàgbé, sánà àtòní ni wọ́n ti ń yọ àwọn àgbẹ̀ lẹ́nu ní gbogbo South West ni. Àwọn àgbẹ̀ mélòó tí wọ́n ti sọ dẹ́dún arinlẹ̀ ló wà nínú ìpàdé wọn? Àwọn àgbẹ̀ wo gan ni ó ready láti jókòó máa bá wọn invader, bá wọn ṣe meeting, báwọn fẹ́ bá wọn sign agreement? Ṣùgbọ́n kò jọ mí lójú, kò jọ mí lójú. Nígbà tí wàhálà tòkè ògùn ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn èèyàn kan sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní sẹ́rí gbogbo àwọn bàbá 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 yìí, àwọn baálé, àwọn baálẹ̀, àwọn ọba náà ni wọ́n. Kódà wọ́n ní bọ́dún bá ti ń bọ̀ báyìí ni wọ́n ti wọ́n pè wọ́n wípé Usmanu o, ó yá o, a kú ọdún, a kú múra ọdún o, ẹran ọdún wa ń kọ́. Wọn náà ni ó mọ̀ pè wọ́n tí ó mọ̀ bí wọ́n. Ìyẹn ìkan. Àìwá mọ iye àwọn baálé baálẹ̀ tó jẹ́ pé àwọn gan ni wọ́n fààyè gbà wọn ará bíi tí wọ́n kó wọn wọlé, tí wọ́n kó màlúù fún wọn kí wọ́n máa bá wọn da màlúù wọn. Eléyìí jẹ́ ìkan nínú ara wọn ìṣòro. Ṣe mọ̀ kọ́ bàbá wa bọ̀, wọ́n ní ìṣẹ́ yìí déédéé ṣẹ́. Tí ìbá ṣe páwọn èèyàn wa tí wọ́n lẹ̀ dí àpò pọ̀ sọ́kàn, ṣeé ṣe káwọn èèyàn kan wá látọ̀hún kí wọ́n wá máa yọ àwọn èèyàn wa lẹ́nu, kí wọ́n máa pa wọ́n mọ́nú oko, kí wọ́n máa jí wọn gbé, kí wọ́n máa bà gbogbo nǹkan kó wọn jẹ́. Àwa wí tán tàì wí tán, wọn láwọn ń sign agreement. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá wojú wọn, ẹ wá wojú wọn.
Ẹ rí pé ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀, because èmi ò gbọ́rú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀ rí. Ọjọ́ wo lẹ gbọ́ kọmọ Yorùbá kan lọ North kó ní ó yẹ bá ń wálẹ̀, kíjọba náà wá sáyẹn? Ń ò gbọ́ rí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ là ṣe kí ni là ń gbọ́ lẹ̀ Yorùbá, ó là ń gbọ́. Ìmí ìlú tó délẹ̀ àlérè kí lajá ń bẹ́kùn ṣe. Ṣé ẹni tó ń pa wá, ẹni tó ń run wá, ẹni tó fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ wa? Ṣebí kan ni mo ná gbalẹ̀ ń Kwara yẹn, Kwara ló ilé ti ṣẹlẹ̀. Nǹkan tí mo ṣe sọ, nǹkan àná ni mo ń sọ yìí. Èyí tó sì ṣẹlẹ̀ ńlú Ìbàdàn náà tí wọ́n ń sá agreement láàrin ara wọn, àná náà ló ṣẹlẹ̀ o. Nílùú Ìbàdàn náà lélẹ̀ ti ṣẹlẹ̀ o, tí wọ́n kóra wọn jọ sí gbọ̀ngàn gbọ̀ngàn kan ní inú UI. Òun ni hall tí wọ́n lò tí wọ́n ti sáìn kínní ló wà. Àní béèrè tí ẹja bí wọn, àwọn òwò lélẹ̀. Wọ́n ní Dásáólú, alàgbà Dásáólú, òun ni president àwọn àgbẹ̀ tí wọ́n kóra wọn jọ. Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin èèyàn tẹ́ mọ àwọn èèyàn lóko, tẹ́ láwọn èèyàn lóko, ẹ máa bá ń comment, ẹ máa share fídíò yìí. Ojú àwọn ọ̀bàyéjẹ́ mi rèé bí wọ́n ṣe ń tà now. Wọ́n náà bá wọn sign agreement yìí sìn, ẹ wá gbédè kan tó pa. Wọ́n ní àwọn ṣe kíni, àwọn wà mọ báwọn ṣe fẹ́ mọ àwọn original, àwọn tí wọ́n jẹ́ genuine herders tí wọ́n ń dáràn. Ẹ jẹ́ ń ka nǹkan tó Punch gbé, gbogbo ìwé ìròyìn ló gbé ìròyìn tí mò ń gbé. N ò wá wúrà àròsọ fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ gbọ́ o, màá kàn gbìyànjú láti ka díẹ̀ díẹ̀ mẹ́. Màá gbìyànjú láti ka àwọn díẹ̀ díẹ̀ nínú kinní wọn. Ẹ màá sì gbé fọ́nrán yẹn náà sí tẹ́yìn èèyàn tẹ́ lórí ọ̀fẹ́ tí mò ń sọ gan-an tí ó lè yí ẹ̀yin èèyàn wa yékéyéké. Bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ tẹ́ come across ètò yìí, ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, ẹ má bá ń share ẹ, ẹ bá ń pín lógúnlógún, ẹ bá ń pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, káwọn èèyàn wa àtàwọn tí ń bẹ ńlé tí wọn ò mọ tí ń ṣẹlẹ̀, kí wọ́n lè mọ tí ń ṣẹlẹ̀. Kódà àwọn tí wọ́n ń bẹ lókè òkun, káwọn náà lè ṣe kíni, káwọn náà lè mọ tí ń ṣe kíni, ká lè mọ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ wa o. Wọ́n ti ń sá agreement o. Ẹ máa gbọ́ o, topic news yẹn rèé o, headline rèé o: Southwest farmers, Miyetti Allah sign peace pact. Àwọn wo? Ọjọ́ wo là bọ́nú gbogbo eléyìí? Ọjọ́ wo là bọ̀? Now, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, sáwọn àgbẹ̀ ní bá wọn jà ní àbáwọn ni wọ́n wá tí wọ́n wá dojúkọ àwọn èèyàn tí wọ́n ń fìtínà wọn? Àgbẹ̀ ò bá wọn jà náà, ṣùgbọ́n báwo lè yóò ṣe lajúlẹ̀ títa lùbọ́ mọ́ kó wọ̀ ó ń ṣiṣẹ́ ajé tiẹ̀, èmi wàá gbà ọ́ láyè kó mọ́ fi iṣẹ́ ajé tiẹ̀ pa iṣẹ́ ajé tèmi lára? Àwa wí tán táì wí tán, wọ́n ní wọ́n ń sign agreement. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀, kọ́lọ́hún oko wa yẹn máa gbọ́ o. The coordinator of the Commodities Farmer Organization in Southwest, Ṣẹ́gun Dasaolu, and the president of Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Uthman Ngazama, signed the peace pact on behalf of the two groups at the Commodity Farmer Organization Summit held at the International Conference Center, University Ibadan, Ibadan, Oyo State Capital, on Saturday. Ìyẹn lánàá òde òní ní tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kì í ṣe jẹrin, kì í ṣoṣù tó kọjá o. Kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tó ṣe ń lọ lọ́wọ́. Ìdí gan nìyẹn tí mo ṣe gbìyànjú pé báàyè mi ṣe tight tó, pé mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé ọjọ́ ò lọ lórí ẹ̀. Ẹ wá jẹ́ n tẹ̀síwájú o. Speaking separately while signing the agreement, ìyẹn àwọn leader wọn, Dasaolu and Ngazama said the step became necessary to ensure that peace reign in the zone in particular and Nigeria at large. Ẹ má jẹ́ rojọ́ pọ̀, màá gbé fọ́nrán wọn wọlé sí, máa ò mútu ẹ̀ sìn tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, torí n tí wọ́n sọ, wọ́n ní àwọn fẹ́ identify àwọn Fúlàní tí wọ́n jó original. Ẹ bá ń bi wọ́n, sáwọn Miyetti Allah ara wọn, ṣé wọ́n dára wọn mọ̀ ni? So possible kéèyàn ní AK-47 lọ́wọ́ kó mọ̀ ní bàbá àṣàlẹ̀ ni? These people know each others, wọ́n mọra wọn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ àwọn èèyàn wa títí tó tí mo ń dùn mí rè, tẹ́ ẹ bá tún di tí ń bẹ́ ń di ọ̀rọ̀ yìí dáadáa, tẹ́ ẹ bá ṣe findings yìí dáadáa, ẹ máa rí pé it involves money. Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn tí wọ́n wé gèlè They just want to use the avenue. Ọlọ́run dáríjì mi, ṣùgbọ́n tẹ́ ẹ bá tú dáadáa, ó involve owó, ó involve owó. Torí ẹ̀ ṣe rí àwọn ọmọ Yorùbá kan wà tó yẹ pé owó lọ́lọ́run wọn. They don't care ohun tí ìbá òwò kó ṣẹlẹ̀, káwọn sáà ti máa rówó ná. Wọn bá máa pa àwọn èèyàn kan, máa bá sáà ti ń rówó ná, kò kàn wọ́n. Ẹ̀yin èèyàn, ṣẹlẹ̀ ìbójúmu?
The summit, which brought together farmers and herders from across the six states in the southwest region of Nigeria, afforded them the opportunity to provide solutions to challenges faced by both groups and the need for government to carry them along in providing support, policy formulation and assistance. The Southwest Coordinator of Commodities Farmers Organization, Prince Shegun Dasaolu, and the President of Miyetti Allah Cattle Breeders Association of Nigeria signed the Peace Pact to ensure that farmers' herders clash is stopped in the southwest.
The first step that we are going to take is to identify who are the genuine herders in Southwest, and we have agreed together with our herders and the farmers to collect data.
Without peace, nothing works. Today, pastoralists have lost over 4 million cows in the country as a result of cattle rustling. The criminals steal from them, and if a kidnapper comes to kidnap, he doesn't care whether you are a Fulani man or a Hausa man or a Yoruba man. All he wants to is to kidnap you and get money out of you.
Participants at the Southwest Commodity Farmers Organization called on the farmers to work as a team and ensure that they utilize research institutions to get better yields.
When we correct ourselves in love, there will be no, we'll be able to address our issues peacefully. And
So we must have means of increasing our productivity such that we'll be able to feed ourselves.
The theme, Sustainable Food Production in Southwest Nigeria, the Way Forward. The summit focuses on ensuring that Southwest farmers return to the farm, also to promote food security in the country. In Ibadan,
Agreement. Èèyàn wá sóko mi sìn, ó bà gbogbo oko mi jẹ́, ó tún fẹ́ gbẹ̀mí mi. Ẹ wá ní kí wọ́n sign agreement. Tí ìṣepolú ẹ̀ sign death warrant pẹ̀lú ẹni yẹn nìyẹn. Ẹni yẹn ti sign agreement pé bọ́ba lè pa mí, ó yá, kúkú pa mí, mo ti fi ẹ̀mí mi sí ọwọ́ rẹ, pa mí. Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n lẹ́ni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pa èèyàn ni. Ẹni tó mọ̀ọ́mọ̀, tó willingly, tó kó màlúù wá sí gbogbo oko tẹ́mi ti lo oṣù 6 lọ́dún kan tí mo ti gbìn pé tọkọ tó wáyẹ kọ́kàn mi balẹ̀ kí n máa kéré sí ọwọ́ mi, ó dẹ̀ kó màlúù wọbẹ̀ lọ́sàn-án kan òru kan, ó dẹ̀ bàjẹ́. Sẹ́ni yẹn ò ti fẹ́ pa mí? Ó wá yá, ẹ wá ní kí wọ́n mọ sign agreement pẹ̀lú ẹ̀, kólú ẹ̀ wá sign death warrant. Àbí ṣé kìí ṣe death warrant olú ẹ̀ ló sign? Bó ṣe jẹ́ nìyẹn. Now, torí ẹ̀ ló jẹ́ sọ pé àwọn àgbẹ̀ original mélòó ló wà ní àwọn tó ń jókòó yìí? Àwọn wo gangan làgbẹ̀ original tó wà nù wọn? Ṣé àwọn tí wọ́n lọ sáńsàkúsà mọ́nú oko tó yẹ pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n fi rescue ẹlòmíì, tó yẹ pé ẹlòmíì kò balance dọ́là, ẹni yẹn ní ìwà jókòó? Àwa wí tán táì wí tán, wọ́n láwọn lẹgbẹ́ àgbẹ̀. Agreement Miyetti Allah. Ẹ̀yin náà wò, ṣé tactics kọ́kọ́ nìyẹn láti ti spread the tentacles wọn láàrin àwọn ọmọ Yorùbá? Ẹ rí i pé mo pèdè gan pé tẹ́ bá wo what is behind this summit tí wọ́n agreement wọn tí wọ́n ní wọ́n ṣe, Ọlọ́run gbọ́, ó sú ọ̀fun mi tó ó ní ṣe owó ń bẹ́ẹ̀ owó bẹ́ẹ̀, torí àwọn original àgbẹ̀ gangan wọn ò sí ń bẹ̀. Àwọn àgbẹ̀ tí ń roko gbogbo àtẹ̀ ń wò yìí, wọn ń ṣàgbẹ̀ original. Àgbẹ̀ original kan náà wọn mi ò gbà pàgbẹ̀ original ni wọn, torí ẹni tó ti pa sáyé kò ní jókòó kó wá mọ owó ẹni tó fẹ́ pa ń sáyé, kó wá lóun fẹ́ sign agreement pẹ̀lú ẹ. Ọmọ Yorùbá, ṣẹ́ ń dè é, ṣẹ́ ń gẹ̀ẹ́tì ẹ̀? Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ o. Mo mọ̀ọ́mọ̀ mú wá ní o kí n ta wá lólobó gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Àwọn ẹgẹ́ bẹ́ẹ̀ tí mo bá àwọn nǹkan tó bá ń ṣe láwùjọ wa, òun làwa ń treat lórí ètò yìí. Agreement, àwọn tí wọ́n ti pa, àwọn tí wọ́n ti boko wọn jẹ́, àwọn tí wọ́n ti sọ di aláàbò ara, wọ́n tún wá jókòó. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, Ṣé léyìí sáwọn eléyìí èso olóṣèlú? Ṣé wọn èso olóṣèlú? Ẹ̀jẹ̀ adalẹ̀ mẹ́rin. Ẹ èyí tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ come across ẹ, ẹ bá ń pín lógúnlógún, ẹ bá ń pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó kan gbogbo àwọn ọmọ Yorùbá lára. Ṣé kìí ṣe pé wọ́n tún fẹ́ wọ́n fẹ́ ráyè spread the tentacles wọn, wọ́n fẹ́ wọnú wa dáadáa? Òun làwọn kan fẹ́ ṣe yìí at the expense life àwọn kan, at the expense of life àwọn kan. Ẹ̀ ń pa mí lójoojúmọ́, ẹ̀ wá ní wàá máa sign agreement pẹ̀lú mi. Ẹ fẹ́ gba dúkìá mi, ẹ fẹ́ gbalẹ̀ mi, ẹ wá ní wàá máa sign agreement pẹ̀lú mi. Àní sáwọn àgbẹ̀ tó wà mẹ́yẹn, are they real farmer? Ẹ̀yin ìyẹn máa bá mi dáhùn, ẹ máa comment, ẹ máa share. Ẹ wo, n ò ní rí jù báyìí lọ, á tún jọ pàdé. Ẹ ṣùgbọ́n mi mọ̀ pé gbogbo ẹni bá lòun ó balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run yóò bá wa ṣe wọ́n mọ́ṣẹ́ ni o. Ẹ ń bá nílẹ̀ Yorùbá ò ní dàgbà, ẹ ń bá nílẹ̀ Yorùbá ò ní débi àṣeyọrí, Ọlọ́run ó bá wa ṣe gbogbo wọn mọ́ṣẹ́. Ẹ lágbára ọlọ́gbọ́n, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ń fọkàn ṣe, ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé, ẹ̀yin èmi gbogbo wa, wọn ò ní fi wá ṣàwátì láṣẹ Èdùmàrè. Ibi tá a rí mọ́ ni mo kàn ní kí mo wá fẹ́ yẹn lóníbílẹ̀ jáde. Tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣe ń tẹ̀ ń wà, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.